Wáyé rí, kò ṣẹlẹ̀ rí o. Ìtàn ńlá alágbára ni o. Àbọ̀ wá bá sinimá tó gbóná jọjọ tó lé koko. Èèmọ̀ rèé o, gbogbo obìnrin ìlú lóyún papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Sinimá yìí kọjá fẹnuròyìn. Àbọ̀ wá bá lákọlé rẹ̀. Ó ti wà lórí YouTube. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Sinimá titun Àbọ̀ Wá Bá. Ara ń wòrí ọrí lélẹ́yìí lóòótọ́ o. Kí gbogbo obìnrin ìlú finú sọyún papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ bọ́ra ló ń gba ìró lára wọn láàrin ọjà tó ń bá wọn láṣepọ̀ ní abẹ́ yẹn. Ọmọdé burúkú bójú wẹ̀yìn òjò kọ́ lolúwẹ̀rẹ̀ bínú o. Ikú tó pa ọmọ tó pa ìyá ẹ̀ nínú igbó àìwọ̀. Ìdálù ní ìṣèlú ìkúlẹ̀ rẹ̀ ẹ̀ṣẹ̀. Kọlọmọ kìlọ̀ fáwọn ará ìgboro lẹ̀.
Àpẹẹrẹ sọ ẹgbẹ́ gbọ́. Àpẹẹrẹ sàwo àwọn sì fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Pánsá òfúra pánsá jáná. Àjà òfúra àjáyè. Ọmọ bá yóò fúra àfàìmọ̀ kọ́ mọ̀ padà ṣẹrú.
Sinimá titun Àbọ̀ Wá Bá. From the producer Fẹ́mi ni. Àtẹlẹta àpàkọ́lé ẹni tún sùn. Ìfẹ́ Olúwa Ládàpọ̀. Ìfẹ́ Olúwadẹ. PSG Banana ọgbẹ́ inú ló direct yẹ. Àbọ̀ Wá Bá ní gbọ́ná jù. Starring Rasaki Owó Nẹ́rọ̀ Bílẹ̀dá. Afọ àpẹlẹ nbẹ̀bẹ̀. Fatima Sumala. Ìdòwú Làwà. Kọ́nà Ọláyà. Akíade Adérẹlẹ̀. Adẹ́nìkẹ́ Sanusi. Mọ̀túrayọ̀ Latif àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun yìí, Àbọ̀ Wá Bá. Subtitled in English. Ó ti wà lórí YouTube báyìí. Àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.